Kí wa káàárọ̀, mo kí wa káàsán, mo dẹ̀ kí wa kú àṣálẹ́. Kí ló gbé mi wá? Torí ọ̀rọ̀ kan tí bàbá wa Sheikh Akeugba Gold tí wọ́n sọ láìpẹ́ yìí lórí ọ̀rọ̀ Ta ni Ọlọ́run. Mi ò kí ń listen sí ọ̀rọ̀ bàbá yẹn, mi ò kí ń gbọ́, wàláì. Àmọ́ nígbà tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn lórí àwọn ìṣẹ̀ṣe àti nípa ẹ̀sìn àti nípa civilization, ọ̀làjú nínú ẹ̀sìn, pé a ní láti lajú, mo tẹ pause nígbà tí mo rí program yẹn. Mo wá lẹ etí mi lẹ̀, mo ní mo wà, mo ní interest sí ọ̀rọ̀ yìí. Bàbá yẹn sọ̀rọ̀, kọ́lọ́run bá mi túbọ̀ lọ́ra ẹ̀mí fún wọn. Wọ́n, in fact, ẹni tí ò bá ní open mind ni wọ́n open mindset àwọn èèyàn gbẹ̀ni tó máa gbọ́ ló máa gbọ́, ẹni tí ò ní gbọ́ ò ní gbọ́. Nígbà tí Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, Angel Jubril ló ní kó kà lórúkọ àṣẹ Ọlọ́run. Nígbà tí Ọlọ́run sọ Àlùkùránì kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èdè ṣínkọ́kọ́ ni Ọlọ́run fi kọ́, èdè Arabic lọ́lọ́run fi kọ́, èdè wọn lọ́lọ́run fi kọ́, àṣà wọn lọ́lọ́run fi kọ́. Ó yé Ọlọ́run gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ tá a dẹ̀ ṣe mọ̀ wípé Ọlọ́run ló sọ̀kalẹ̀, èèyàn kan ló kọ́, àmọ́ èdè wọn ni Ọlọ́run fi kọ́ fún wọn. Bẹ́ẹ̀ náà ni nígbà tí ènìyàn kan tó tẹ Kùrìhánì mọ́lẹ̀ àbí ó já Kùrìhánì, Ọlọ́run ẹ̀san ké lórí àwò lórí íńtánẹ́ẹ̀tì náà ni. Bí Ta ni Ọlọ́run bá wá ṣe léyìí tó ya Kùrìhánì, ẹ jẹ́ kí Ọlọ́run kó ṣèdájọ́ ẹ̀. Ṣe mọ̀ wípé tá a bá gbàgbé pé ńgbà tí ẹnìkan fa Kùrìhánì ya, a padà rí repercussion ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì náà ni. A jẹ́ pé Ọlọ́run máa ṣèdájọ́ fún àwọn ènìyàn. Ẹ jẹ́ kí Ọlọ́run kó ṣèdájọ́ fún Ta ni Ọlọ́run, kó fi ara rẹ̀ wọ̀n fún ara rẹ̀. Ìwọ la lè ṣèdájọ́ ní ọwọ́ ara wa. Ẹ jẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè. Tẹ́ ẹ bá mọ̀ nísìnyí, mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ pé nílẹ̀ Lárúbáwá wọ́n ti yọ̀ǹda obìnrin nísìnyí ní ìta, yàtọ̀ sílẹ̀ mímọ́ ilẹ̀ Mẹ́kà tó máa borí. Wọ́n ti fi àyè gba obìnrin láti ṣí orí sílẹ̀ báyìí nílẹ̀ Árábù, nílẹ̀ Mẹ́kà. Wọ́n ti fi àyè gba obìnrin láti máa wa mọ́tò. Bẹ́ẹ̀ lobìnrin lè wọ jíǹsì, ó lè wọ nǹkan tó bá wùn, àmọ́ kò ń ṣe ní ti wòwò. Ká borí kúkúkú tó bá ti wù wọ́n ní nísìnyí ní Saudi Arabia. Tó o bá ti mọ̀ lọ́mọ nísìnyí, wọ́n ti dálẹ̀, wọ́n dẹ̀ ti ń ṣe é. Ẹni tó bá máa borí kó borí, ẹni tí ò bá ní borí kó má borí ń sìn nílẹ̀ Mẹ́ka, yàtọ̀ sílẹ̀ mímọ́. Tá a máa rẹ́yàn tó ń sọ̀rọ̀ làákàyè, mo dẹ̀ lérò wípé ẹ̀yin ọlọ́pọlọ lẹ wà ń bí. Mo sọ̀rọ̀ kan láìpẹ́ yìí, ẹ mọ̀ wípé mi ò kí ń ṣépè lórí program yìí, bọ́ tó o bá gbé wá máa bù fún ẹ, torí ọ̀tọ̀ ní ọ̀rọ̀, ọ̀tọ̀ ní èpè, ọ̀tọ̀ ní èébú. Lórí program mi, tí n bá sọ̀rọ̀, ẹlòmíì èébú ni, àmọ́ mo lérò pé ẹ̀yin onílàákàyè lẹ wà ń bí. Ṣẹ́rí tẹ́ ẹ̀ bá mọ̀, níjọ́ tí mo sọ̀rọ̀ pé lọ lajú lórí ẹ̀sìn, àwọn ẹlòmíì bú mi, wọ́n ní ẹ Àjàlá traveller ẹ̀ ń travel. Ṣẹ́rí mentality yín? Ẹ lọ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Sórí tó bá lọ kú tọ́nú lẹ́ńlẹ́ bẹ́ẹ̀ yẹn, wà á ní civilization lórí ẹ̀sìn. Yes, wo mo sọ nígbà yẹn, mo ní program Ta ni Ọlọ́run ó dàbí mocking content ni. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹlòmíì bú mi bú mi, wọ́n fẹ́ pa mi, torí mo mọ̀ pé ọ̀rọ̀ ìjà ló máa jẹlẹ̀. Mo ní tó bá ní ẹ̀sìn ẹ̀, tọ́jú ẹ̀sìn ẹ̀, polówó ẹ̀sìn ẹ̀ ní ti ọ̀nà ìfẹ́ àti tó dáa, káwọn èèyàn lè gba ẹ̀sìn ẹ̀. Àmọ́ ó dáa tí àwọn Yorùbá gbà lórílẹ̀ Yorùbá pé ilẹ̀ Yorùbá lélẹ́yìí, oníkálukú ló ń ṣe tiẹ̀ ní ọ̀nà tó yẹ, kò yẹ kí ẹ̀sìn kó fa ìjà. Mo sọ̀rọ̀ ńgbà yẹn, mo ní tó bá jẹ́ wípé Ta ni Ọlọ́run ṣe Yorùbá ni, ṣé wọn ò bá ní kán dáná sun ni? Àmọ́ àti ẹ̀ mọ̀ wípé bọ́n ṣe lọ gbé láti Ìbàdàn lọ sí Ìlọrin, ó yí Ọlọ́run, ọlọ́pàá gan tiẹ̀ mọ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ ká ṣe ẹ̀sìn pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìfẹ́ àti inú dídùn. Báyìí kò ṣe ẹ̀sìn, ó ń gba ògo ni. Ta ni Ọlọ́run ó ń gba ògo ni. Ẹ wò ó, ní ìgbà kan mo máa lọ ń rajà lọ́wọ́ Indian, Guinea mo máa ń rà lọ́wọ́ ẹ̀. Tí n bá dé ọ̀dọ̀ ẹ̀, tí n bá ra Guinea, Guinea ẹ̀ cost gan. Mo sọ̀rọ̀ nípa 10 years plus, 10 years ago plus ago. Ọjà títí ẹ̀ ló máa kọ́kọ́ tán. Tí n bá lọ rà ní ṣọ́ọ̀bù mi, kò ní tán. Màá wá lọ bá ọjọ́ kan, mo wá pàdé ẹbí tó ti ń bọ òun òòṣà ẹ̀. Mo wá lọ bá wípé òòṣà wo ló ń sìn? Ó ní òun òòṣà tóun ń sìn is more than 100. Yeah? Mo ní eléjò nǹkan ló wà ń bẹ̀. Ó ní àsìkò tó máa pè tó máa jáde. Ọjọ́ yẹn mi ti débẹ̀ mọ́. Ọjà tiẹ̀ nìkan ló máa ń tà ní gbogbo ọjà, kíákíá dẹ̀ ni. Ọjọ́ kan mo máa ń sọ lórí program yìí, gbogbo ẹ̀yin tẹ́ bá jẹ́ ọmọ Benin Republic, tẹ́ ẹ jẹ́ ọmọ Kútọ́nù, ẹ wá já mi, ẹ wá já mi. Tó bá di àsìkò tí wọ́n ń ṣe ọdún òòṣà wọn, wọ́n á gbé òòṣà jáde, wọ́n á ta òòṣà tó bá nífẹ̀ẹ́ sí ni.
Ìkan tí mo bá pàdé, ó polówó òòṣà rẹ̀ fún mi dáadáa, ó ní màá lọ rí bàbá òun. Mi ò fẹ́ lọ pẹ̀lú ọ̀yàyà, ó tún dì mí mú. Mo ní à, èmi ò lọ o. Ẹ̀mí yẹn sọ fún mi pé ńgbà tó bá lọ bá bàbá ẹ̀, ó possible kó gba òòṣà yẹn lọlé. Wọ́n á ka ìwọ̀ fún ẹ, nǹkan tó ò ní jẹ mọ́. Wọ́n á ka ìwọ̀ fún ẹ, aṣọ tó ò máa máa wọ̀ ní tipátipá lórí òòṣà yẹn. Àjẹ́ bẹ́ẹ̀, nǹkan tó máa padà ṣẹlẹ̀ sí ẹ. Kí ló dé tó òkúkú wá dúró ti Ọlọ́run? Kí ló dé tí mò ń kánjú? Lóòótọ́, màá rówó, màá rọ́là, màá rọ́nà lọ, àmọ́ ara mi àti tó wù mí jẹun, tó wù mí wọ̀, ó máa jàjòsì sí ogun sí omi ara àtẹ̀jẹ́ ara mi, nítorí tí mo gbé dání tí Ọlọ́run ò fún mi. Ó yí Ọlọ́run, kò sí kan tó pọn ẹnikẹ́ni pẹ̀lú ẹ̀sìn ẹlẹ́sìn. Ìwọ ló mọ ẹ̀sìn ẹ, ẹ̀sìn pọ̀. Bí bàbá yẹn ṣe sọ, èmi náà ti sọ tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká lọ lajú nínú ẹ̀sìn. Ẹ bá rí àwọn míì tá à ń bá ṣiṣẹ́ ń bíbá, àwọn tó bá ti travel dáadáa, ìwà wọn máa yàtọ̀ sí àwọn tó bá jókòó pa. Ẹnìkan bí mí léèrè, ó ní ṣèbí Arab country ni wọ́n ní, ṣé Christian wà ní Arab country? Christian wà, àmọ́ few ni Christian wọn, Mùsùlùmí wọn ló pọ̀ jù. Wọn ò dẹ̀ fi ara ní ẹnikẹ́ni lára. Wọ́n tún believe ní àwọn ọ̀gá tá à ń bá ṣiṣẹ́ gan tún believe nínú oògùn tó ń ṣe oògùn. Bọ́n ṣe ẹ bá lẹ́lòmíì tó ń kírun tó, even Christian wọn gan míì gan worst ju Mùsùlùmí wọn lọ. Wọ́n ṣoògùn ju kí ló dálẹ̀ lọ. Táwa ń jókòó, tá à ń sọ pé oògùn, tá à ń ṣe págbá, ṣáà lè fi ewé àti ògbò sílẹ̀. Ntọ́ ẹ̀pọ́ lọ́n ń dá fún wa dáradára ni. Ọ̀rọ̀ tí bàbá sọ, bàbá Sheikh Akeugba Gold, ló jẹ́ kí n wá. Mo rí wípé civilization, bàbá yẹn mọ̀, bàbá yẹn rìnrìn àjò. Ah, Ọlọ́run kó dá wa lọ́lá, kó ṣàánú wa lórílẹ̀‐èdè wa, ká lè mọ civilization, ká lè mọ báwọn ṣe ń ṣe ẹ̀sìn. Tó bá wà nínú wọn, o lè má nífẹ̀ẹ́ wọn. Tó bá rí ìwà wọn, o lè má nífẹ̀ẹ́ wọn, àmọ́ Ọlọ́run tó ń sìn ní kó gbàgbọ́, tó dá ẹ ní ojú. Ire o.